Ẹ má fi nù wá àmọ́ jẹ́ òun lórin tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí ń kọ o. Bí ìjọba àpapọ̀ àti àwọn iléeṣẹ́ aládàáni ti fẹnu kò lórí iye owó kan tí wọ́n ó máa san gẹ́gẹ́ bí owó tó kéré jùlọ fún òṣìṣẹ́. Èyí jẹyọ níbi ìpàdé tí ìgbìmọ̀ tí ìjọba gbé kalẹ̀ lórí owó oṣù tuntun ṣe pẹ̀lú àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ àti iléeṣẹ́ aládàáni. 62,000 náírà ni wọ́n fẹnu kò sí dípò 160,000 náírà tí wọ́n kọ́kọ́ dábàá rẹ̀, ṣùgbọ́n ẹgbẹ́ òṣìṣẹ́ ní àwọn kò fẹ́. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní 250,000 náírà ni àwọn lè gbà jálẹ̀ gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ, yàtọ̀ sí 400,000 tí wọ́n jọ dúnàdúrà tẹ́lẹ̀. Igun méjèèjì kò fẹnukò lórí iye kan tí wọ́n fi túká níbi ìpàdé, àmọ́ wọ́n ṣe ìlérí láti tẹ̀síwájú nínú ìdúnàdúrà wọn o. Nínú ìkéde kan tí olùdarí ìkéde ẹgbẹ́ wọn Aliman Abubakar fi síta ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì ni wọ́n ti sọ pé bí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí, àwọn ò lè san owó yẹn rárá, ṣùgbọ́n wọ́n lè gbà láti san mílíọ̀nù 5 lóṣù fún onídàájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Wọ́n ò ro tí ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ nígbà tí wọ́n sọ pé àwọn ṣetán láti san mílíọ̀nù 5 fún onídàájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà sọ pé lóòótọ́ ni àfikún owó oṣù wáyé, ṣùgbọ́n owó oṣù nìkan la ó máa fi owó tá a bá wọlé sí àpò ìṣúná ìpínlẹ̀ máa san, kò ní sí iṣẹ́ ìdàgbàsókè kankan. Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, a kò lè sọ bóyá ẹgbẹ́ òṣìṣẹ́ yóò tún padà bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.